Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣótán o, ṣótán o. Wọ́n ti máa wọn tó lọ shoot àwọn èèyàn, wọ́n ti máa wọn tó lọ shoot àwọn èèyàn. Ọ̀dárúkọ Tinubu o. Àmọ́ ẹran tí ń sìn, ẹ ti lè pa o, ẹ ti lè pa. Ìyẹn lèmi fi ń sọ sìn pé lẹ́yìn tẹ lè pa tán sìn àrà àwọn èèyàn kó jáde o. Gbogbo ẹ̀yin tẹ ti ń ṣépè fún, tẹ ti ń ṣe gbogbo ẹ̀, mo sọ fún yín, mo lógun ló ń ṣe ní mú èpò kì í ṣe níjà. Fídíò tí mo ṣe lánàá, mo sọ fún yín, mo ní ẹni tó tún Èkó ṣe báyẹn kò lè fọwọ́ ààrẹ ba nǹkan tó ṣe jẹ́. Àmọ́ ẹ̀ ní gọ́mṣọ̀n ẹ̀ rórí jìnnà, ẹ kò jẹ́ káwọn Ìgbò àtàwọn Haúsá kọ́ máa complain ní àwọn tó ń nífẹ̀ẹ́ yín. Àwọn gbogbo àwọn kọ́tẹ́lí tó lọ ń bàjẹ́ ní àwọn Haúsá of late sí ànílò Haúsá kankan, wọ́n kàn fi ń ṣe propaganda ni o. Èkó gangan ní target wọn. Ẹ dẹ̀ ń jẹ́ kó máa place wọn lọ́wọ́ ní everyday. A dẹ̀ máa ń play gbígbà Biafra bá ṣe place wọn lọ́wọ́ náà nìyẹn. A ò fẹ́ ever gbọ́n rárá. Kò dẹ̀ sí nǹkan tó fà á láyé àwọn Yorùbá ju inú bí ni lọ. Ṣé òun nìkan ni? Ṣé òun nìkan ni? Tọ́lọ́run bá gbé síbẹ̀, ta ló lè gbé kó mẹ́? Tọ́lọ́run bá sọ pé òun náà ni, kò sẹ́ńtọ́ ó dà. Tí ó bá ń ṣòun nìkan, ṣé wọ́n fẹ́ débẹ̀ ni? Wo onílára, ìwọ onílára, ṣo ní intellectual, ṣo ní brain tó tákànbí ń lò tó fi ń débi tó ń dé yẹn? Ṣo ní brain tó ń lò ni? Ṣó kó bá tiẹ̀ wá tún ní brain jùlọ, ṣọ́nà Ọlọ́run máa tún yọ̀ǹda fún ẹni kò tó lè débi tó wá yẹn. Ìlú Èkó torí yẹn, àṣẹ àjẹ oṣó, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Kó tó wà bí position tó fi ń wà, tó fi ń control ọlọ́tún, control ọlọ́sìn, Ọlọ́run ló fún. Àmọ́ tó bá ti bínú ológo, gbogbo ògo tí wọ́n yẹ kí wọ́n náà máa lọ sílẹ̀ ni. Ẹ lè tó, ẹ lè tó ṣe bá ti fẹ́ lè pa ń sìn, ẹ lè pa. Tẹ bá ti lépa, inú àwọn Sàràkí tó ti dúró sọ̀rọ̀, àwọn Àtìkù tó ti dúró sí wọn, inú wa wá dùn. Ṣe bẹ́ẹ̀ lẹ fẹ́ fi youth síbẹ̀? Mo ti gbọ́ yín, ẹ fi youth síbẹ̀. Ṣé wọ́n yẹn fi youth síbẹ̀ nìyẹn? Ẹ lè fi youth síbẹ̀. Ẹ kì í rí handwriting on the wall. Nǹkan tó wà lẹ́yìn ó ju kíní lọ, ó ju gbogbo nǹkan tẹ́ ń sọ yìí lọ. International community ọ̀hún ní dá sí yín mọ́. Tó bá dá àsìkò kan, gbogbo máa tì wọ́n, máa tì wọ́n, tì wọ́n. International community, àwọn gan wà interested in our hall. Kógun ṣẹlẹ̀ gan ló ń kàn wọ́n, kógun ṣẹlẹ̀ ní international community gan wá. Nàìjíríà wà ní list ìlú tó fẹ́ enslave again tẹ́lẹ̀. Wọ́n wà ń bẹ̀, wọ́n máa tì wá pa ni. If not, wọ́n ṣe bá ṣẹ́gun Boko Haram látijọ́ yìí, wọ́n ṣe bá ṣẹ́gun gbogbo ẹ̀ látijọ́, ṣé wọ́n lè ṣẹ́gun ẹ̀ ni? Ẹ máa wò, ẹ jẹ́ ká jọ lé gbogbo ẹ̀ pa. Àwọn èèyàn wá ń bẹ̀rù àti wọn náà tó jẹ́ pé wọ́n wí òdì ọ̀dà ó jẹ́ from Tinubu. Tẹ́mi bá jẹ ₦1, tí bá jẹ wọn kọ̀ kí n má ṣe tú ẹ̀. Mi ìmọ̀ rí, mi ìmọ̀ family ẹ̀ rí, but I'm a political student. Mo jẹ́ mọ̀ pé definitely bọ̀bọ́ yóò deserve gbogbo nǹkan táwọn fi ṣe. Tẹ́wọ́n máa sọ pé kí ló ṣe fún yín, wọ́n á ní Lekki toll gate, wọ́n á ní kíní kankan kan, ẹjọ́ tó lọ. Ìlú tó wáyé ò kí ń san 407. Ṣé ìlú tó wáyé tó kí ń san 407? Ṣé bí nìkan ló ti ń sanwó kíní ni? Ṣé kò sí Yankee ni? Kò sí Houston, Texas ní fast route? Ṣé kò sí fast route ni? Níbo náà ti kí ń san? Ó wà ní gbogbo bí ẹ lè fi sọ fẹ́mi. Èmi ò ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ ẹ̀, globe trotter lèmi, gbàgbé sórí, kò sílùú tí ń ti rí. Àmọ́ tó dá wa kò dé ní sáwọn tó máa complain náà. Irọ́ Yorùbá yìí náà ni, Yorùbá yìí náà ni. Gbogbo bí ló wà. Ó wà nù ẹbí, ó wà nù ara, ó wà nù ọ̀rẹ́, ó wà nù ìjọ, ó wà nù church, ó wà nù mọ́ṣáláṣí, ó wà nù àsàlátù, ó pọ̀ ń bẹ́ẹ̀ gan. Ṣé òun nìkan ni? Ó ṣe máa jẹ́ kó máa jẹ́ òun nìkan? Problem wa nìyẹn, problem wa nìyẹn. Ẹjọ́ tó lọ́lọ́run, tẹ́ bá pa èmi, ẹ̀ ní ṣeré o. Ẹ pa èmi, ó dẹ̀ máa wà nínú ọkàn pé mo sọ òótọ́. Tinubu ò deserve gbogbo nǹkan tá à ń fún yìí. Tábà máa wá deserve, tábà máa wá fún papọ̀ yẹ kó jẹ́ ẹ̀yin Yorùbá torí ẹ̀ lẹ́lòmíì. Ṣé bàbá wa sọjọ́ lẹ́ní ni? Ṣé Bọ̀dé George lẹ́ní ni? Ṣé gbogbo àwọn bàbá tó ti bá tó ti tà wá lọ́pọ̀, tó ti betray wa yẹn, ṣé àwọn lẹ́ní ni? Ok, o jókòó sílùú òyìnbó, wà ń bẹ̀ káàkiri, o jókòó síbẹ̀, o kàn tweet, o kàn send message, o kàn share anything. Ẹ tí o bá ti di pọ́n fún àwọn ọmọ iná ọ̀fẹ́ ṣe tí wọ́n ṣe lọ jà tán fi yọ gbàgbọ́n ni. Kò sí riot, kò sí protest tó ṣe rí láyé ní Nàìjíríà àti tí bá síbẹ̀ ni, tí bá síbẹ̀ ni mi ní síbẹ̀. Kò sí. Ẹ̀yin tó ẹ̀yin ní social media yìí náà, ẹ̀yin náà lẹ́ẹ̀kí ń jáde. Tẹ́ ẹ bá dé jáde, you can fight with the media, fight right cause, fight a rightful cause. Ẹ̀kọ́ máa sọ rubbish. Ẹlòmíì tí ó contribute sí government rí, tí ó contribute sí national growth rí, òun náà kàn jókòó wá kàn máa táì pàpàpàpà ẹ̀ Tinubu, Tinubu. Ẹlòmíì tó máa fún ní ₦1 mi pé mú ₦1 mú lọ síbi òpó yẹn kó fi gba ₦2 bọ̀, kó lè ṣe. Òun náà ní Tinubu ní failure òun. Government náà ní failure ẹ, government náà ní failure ẹ. You can't do anything right on your own. You have to depend on your government. I'm not supporting the government. I have not said they have not failed us. Wọ́n ti fail wa, àwọn náà sọ gbogbo wa dọ̀rọ̀ ìlú òyìnbó. But come what may, ẹ mú ẹni tí ẹ máa kẹ́ máa face. Tinubu náà ni minister for roads and works, òun ni ò jẹ́ kí iná da. Tinubu náà ni, àbí òun náà ló wà the end of affairs, òun náà ni ò jẹ́ kí iná da. Tinubu tó yẹ pé ó package Buhari fún wa ni pé, well, tóun bá lò débẹ̀, àwọn á lè máa sọ bí nǹkan ṣe ń lọ fún. Àwọn bó ṣe débẹ̀, àwọn tó ń bàjá nínú àwọn Yorùbá ló kọ́kọ́ lọ síbẹ̀, kọ́kọ́ lọ bá Buhari, lọ́kọ́ lọ purọ́ mọ́ Tinubu. Buhari ò bá Tinubu sọ̀rọ̀ for the first 3-4 years in his administration. Go and ask. Buhari ò listen sí mọ́, ó kẹ́yìn sí ní ìyá ẹni gbogbo wọn jẹ yìí. Buhari ò listen sí mọ́. Gbogbo ṣe kọ́kọ́ débẹ̀, Buhari ò listen sí mọ́, kò dá lóhùn, ó kẹ́yìn sí ni. Gbogbo àwọn Fáyẹmí, gbogbo àwọn nǹkan kan, àwọn ẹgbọ́n ṣe látọ̀ wọn ṣàmọ́dá kakọ̀ sí yẹn. Wọ́n ti betray wa náà. Kò sẹ́ni tó ń dárúkọ wọn mọ́ náà. Come to think of it, this so man Tinubu dẹ̀ sọ, ìgbà wọn ló di ẹ̀fọ́ ló hold political office rí? He hasn't been for the like 20 years now, he has been out of the system. Ó kàn jẹ́ APC chairman ni. Ṣé Nàìjíríà nìkan náà ti ń ṣe fatherism ni? Wọ́n ń ṣe fatherism bí ni? Àbí Tinubu nìkan ló ń rig election? Wọ́n ń rig election mi báyìí. Ẹ̀dọ́ tó ń lù sí, ọ̀dẹ́ tó ń lù sí, ṣebí torí pọ́n betray ni. Gbogbo àwọn tó kóra, gbogbo àwọn tó sọ di governor, tó sọ di senator, gbogbo wọn náà betray ẹ̀. Yorùbá náà ló wà ń bẹ̀. Àwa Yorùbá yìí náà la wà ń bẹ̀. Ó dẹ̀ kù ní ọkọ̀ náà. Ẹ̀yẹ lépa, tẹ bá ti lépa baálé ilé yín àti baálé yín, àkọ́bí ilé yín tó gùn tó máa tóbi Tinubu, ẹ wá fi síbẹ̀, ẹ wá fi síbẹ̀, ẹ wá fọ́tẹ̀lé àmà pàlàpàlàpà. Ká strategize àwa yìí máa wọlé sí wọn lára, táwọn youth máa lọ síbẹ̀. Àmọ́ yẹn ṣe, àmọ́ yẹn ṣe. Ẹ jẹ́ kí ọ̀dẹ̀ Nnamdi Kanu lásán lásán àrìndìn, ẹ jẹ́ kó wọlé sí yín lára. Nnamdi Kanu ti wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ nínú owó Àkànbí, gbogbo ẹ̀yin tó sọ di èèyàn, ẹ dìde. Gbogbo yín, ẹ dìde. Tẹ́ bá dìde, epo ẹ̀, ata ẹ̀, ìdí èèyàn yín látara ẹ̀ àbí yín. Àmọ́ èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ nù, tó bá jẹ́ pé torí ẹni favorism ni, kọ́ ló ń fi àjẹ mi. Àmọ́ tí ó bá ń ṣe bẹ́ẹ̀, tó pé nǹkan tí mo mọ̀ as a Nigerian ni mo ṣe ń sọ̀rọ̀, gbogbo ẹ̀dá tó bá ṣe ọ̀tẹ̀ tí ó dẹ̀ deserve ẹ̀, Ọlọ́run á fìyà jẹ gbogbo wọn. Ẹ wá pa mí o, ẹ wá pa mí, torí tẹ́ mo ṣe náà nìyẹn. Ẹ mọ nǹkan tí ó da ẹ, nǹkan tí ó da ẹ kì í mọ̀ tó ṣe. Nítorí bá ti da náà lè máa ń bàjẹ́. Ẹ̀yin játijàti bad race yìí, I regret being part of you. Betrayal ni. Ẹ̀ ń dárí jiyàn, ẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ ara wa, ẹ̀ nífẹ̀ẹ́ ara wa. Kí ló dé? Ṣóun nìkan ni? Ṣóun ni governor ni? It's not even accountable to anybody anyway. It doesn't hold a political office for now.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.